Lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 13 fún ìtúsílẹ̀ àwọn agùnbánirọ̀, wọ́n tún béèrè fún 200 mílíọ̀nù mìíràn. Àwọn ajínigbé àwọn ọmọ iléèwé mẹ́jọ ti ìpínlẹ̀ Akwa Ibom jí gbé nípínlẹ̀ Zamfara ní ọ̀nà wọn lọ sí ìpínlẹ̀ Sokoto fún ìsìn ìlú ti National Youth Service Corps (NYSC) ti béèrè fún àfikún 200 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìràpadà. Lẹ́yìn tí wọ́n gba mílíọ̀nù 13 tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn ẹbí àwọn agùnbánirọ̀ tó wà láhàámọ́ wọn yìí. Àwọn agùnbánirọ̀ yìí ni wọ́n jí gbé nínú oṣù kẹjọ ọjọ́ 17, bẹ́ẹ̀ ni wọ́n ti lo ọjọ́ 26 ní àkàtà àwọn ajínigbé. Ní báyìí, àwọn ìdílé àwọn ènìyàn yìí pẹ̀lú ìbànújẹ́ ti bẹ̀rẹ̀ sí í gba àwẹ̀ àti àdúrà lórí kádàrá àwọn ọmọ wọn. Arákùnrin kan tí ó jẹ́ ọ̀kan lára àwọn ẹbí tí wọ́n jẹ́ sábàbí àwọn ajínigbé ọ̀hún sọ fún àwọn oníwèé ìròyìn wípé àwọn ajínigbé náà tún béèrè fún àfikún owó 200 mílíọ̀nù náírà láti tú àwọn agùnbánirọ̀ méje náà sílẹ̀ àti ọkọ̀ akérò Akwa Ibom Transport Company (AKTC) tí wọ́n wà ní ìgbèkùn. Ọ̀gbẹ́ni náà tí kò dárúkọ rẹ̀ fún àwọn oníwèé ìròyìn sọ pé kò sí ọ̀nà tí àwọn fẹ́ gbé gbà láti kó òbítíbitì 200 mílíọ̀nù náírà jọ. Ó tẹ̀síwájú wípé a ti san mílíọ̀nù 13 náírà tẹ́lẹ̀, a kọ́kọ́ san mílíọ̀nù 5 náírà, lẹ́yìn náà mílíọ̀nù 8 náírà ló fi jẹ́ mílíọ̀nù 13 náírà. Ó ní àwọn òbí kan ta ilẹ̀ wọn, bẹ́ẹ̀ pàápàá àwọn kan gba àwìn láti lè san mílíọ̀nù 13 náírà, síbẹ̀ tí àwọn ajínigbé yìí kọ̀ láti ṣe ìtúsílẹ̀ àwọn tó wà láhàámọ́ wọn ọ̀hún. Arákùnrin mìíràn tó jẹ́ ara àwọn mọ̀lẹ́bí sọ wípé ipò ìlera tí àwọn tí wọ́n jí gbé yìí wà kò dára rárá, bẹ́ẹ̀ ó jẹ́ ohun ìdójútì wípé ìjọba àpapọ̀ àti àwọn oníṣẹ́ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà kò bìkítà láti dá sí bí àwọn agùnbánirọ̀ ọ̀hún ṣe máa jáde kúrò láhàámọ́ àwọn ajínigbé. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.